Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Mo kí Ọlọ́run lára gbogbo wa, kí Ọlọ́run bá kó mọ́ṣá pẹ̀lú gbogbo wa, kọ́lọ́run kó kún wa. Fídíò yìí kì í ṣe tí ó pé lọ kó lè lọ títí tì ní. Mo fẹ́ fi fídíò yìí, mo fẹ́ fi appreciate Pastor Nasir Israel pẹ̀lú fídíò wọn kan tí mo rí ní àìpẹ́ lọ́jọ́jọ́ yìí lórí apology tí wọ́n ṣe. A ò ṣetán láti pé bóyá a fẹ́ mọ trade words pẹ̀lú ara wa. No, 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 no. And if anybody should be watching my video from beginning to date, mi ò ṣetán láti pé lágbájá sọ wọn wá fún lésì ọ̀rọ̀ tó lóun fẹ́ sọ lórí. No, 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 no. Ìpè bá mo fi ń trade, mo fi ń trade, no, mi ò fi trade at all. My concern is the unity of my land, and my concern is the peaceful atmosphere of Ògbómọ̀ṣọ́ and the environment. N tó dá mi láàmú jù nìyẹn. It is my biggest priority, which makes me to love all in as long as tó bá ti jẹ́ pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni ẹ. And mi ò kọ́ tí anybody, ẹ dákun, ẹ foríjì mi, mo fẹ́ kí káwọn èèyàn kan try láti understand me, because, but one thing I just want you to understand is that they say charity begins at home. Nígbà tí àwa, wọ́n ní àwọn àgbààgbà náà ló máa ń sọ kẹ́kẹ́ tó ṣe bí òwe, wọ́n ní onígbá ní pera rẹ̀ ní ẹ̀kúfọ́, táwọn ọmọ adáwọn tẹ̀ fi ṣe kíni tó ń fi mọ́ fi kó yẹ̀pẹ̀. Ẹ sọ gbogbo tẹ́ bá fẹ́ sọ nípa ara yín àbí ẹni tó bá ṣẹ̀yìn nínú ìgboro Ògbómọ̀ṣọ́ àbí tó bá ṣẹ̀yìn tó bá ṣe pé nìkan. The person, not the generality of Ògbómọ̀ṣọ́ land. Ẹni tó bá ṣẹ̀yìn, ẹ face ẹni tó bá ṣẹ̀yìn dáadáa pé lágbájá ṣẹ̀ mí ni. It's one of the things tó mọ̀ sọ since this struggling has begun. Mo dẹ̀ mọ́ fi gbogbo ẹnu mo fi mọ́ sọ, I have confidence láti sọ lójú everybody pé bí ìgboro Ògbómọ̀ṣọ́ ṣe tó yẹn, ìbú àtòrò rẹ̀, òkè àtilẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́, kò sẹ́nìkan even outside ìlú Ògbómọ̀ṣọ́ tí ó sọ pé ọmọ Ògbómọ̀ṣọ́ lòun, pé ẹ̀ṣẹ̀ mi sí òun nìyí. Mi ò mọ̀ o, ẹlẹ́ṣẹ̀ ni mí, but within myself and my fellow human, mo máa gbìyànjú láti pé kí n protect her, and that makes this journey very, very interesting for me. Wàláì, torí I always bring example of pé mo gbé bí báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí. Àwọn tájọ dàgbà náà sì ń bẹ láyé, àwọn tó ti kú ti kú, àwọn tó lọ́n sì ní kí wọ́n ti rọwọ́ mú tán ṣe nǹkan dáadáa wà is enough láti pé kán jáde kan sọ pé ẹ má dá lóhùn, ìgbà báyìí ṣe bí nǹkan báyìí ni, ibi ìgbà báyìí bí nǹkan báyìí. Wọ́n máa ń sọ̀rọ̀ nípa Jos àbí nǹkan kan, I will bring example pé nǹkan báyìí tó ṣẹlẹ̀ nígbà báyìí, ẹ mú lágbájá báyìí kẹ́ fi ṣe example lórí gbogbo nǹkan wá ṣe. So I'm not doing it for selfish interest. No, no, no. There's no iota of maybe any certain intention lórí rẹ̀. No, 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 kò sí níbẹ̀. But alhamdulillahi, mo bá Pastor Nasir Israel, mo bá yín dúpẹ́ fọ́lọ́run Ọba wípé Ọlọ́run Ọba ní kí ẹ rí àṣìṣe yín, ẹ sì tètè gbìyànjú láti pé kẹ́ ẹ tún ṣe. Wọ́n ní tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ rẹ̀ lẹ́bi, kò yẹ kó lè pẹ́ lórí ìkúnlẹ̀. Èmi náà fi ń sọ fún yín wípé torí pé ntẹ́yìn ṣe egbò ọkàn ni fún ọ̀pọ̀lọpọ̀ nínú wa tó gbọ́. N tí èmi ṣe tí mo sọ pẹ̀lú èsì tí mo fún yín, egbò ọkàn ní fẹ́yìn náà ní gbogbo ọjọ́ tọ́lọ́run bá ní kẹ́ ẹ máa rántí, àbí táwọn olólùfẹ́ yín bá ní kẹ́ ẹ máa rántí. Ẹ̀kọ́ kan tí mo kọ́ lára tape kan tí mo ń wò online, mo mọ try láti mọ kọ́ ẹ̀kọ́ lórí àwọn tí wọ́n wà online yẹn one or two. Most times I'm online láti pé kí n máa wo e-books, láti mọ wo àwọn nǹkan mìíràn tí mo lè kọ́ kún ibi tí mo gọ̀ sí, kí n lè bá fi wọ ọgbọ́n. But ẹ̀kọ́ kan tí mo wá kọ́ lórí curiosity make me ask, léyìí tó wáyé láàrin Bey pẹ̀lú Edoho, Frank Edoho, pé Frank Edoho ti ní followership, ó ti ní followership tó pọ̀ lórí Twitter, but unfortunately kò monetize ẹ̀.
Wọ́n sọ pé kí ló tó fi ṣe kárí pé kó máa fi gbowó? Ní òun ò ṣe torí pé kó máa fi gbowó, nígbà tó Ọlọ́run ti ń bóun láṣẹ pẹ̀lú nǹkan táwọn ti ń ṣe. Ẹnìkan wá bú pé, "Why are you always there to abuse somebody? Anytime you get on Twitter, you abuse somebody." Ó ní bẹ́ẹ̀ ni, wọ́n infringe life òun ni pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí òun ṣe àbí tí nǹkan bá ṣe tóun bá ṣe. Ó ní so tóun bá ti wá wo àwọn tó bá ti sọ̀rọ̀ yẹn, wọ́n sọ̀rọ̀ ní láti pé kán ba òun lọ́kàn jẹ́, the best thing tóun kàn lè ṣe ni pé kóun náà kọ́ wá nǹkan tóun sọ tóun fi dá padà fún ẹ pé ìwọ náà gbà. Ó ní so lòun fi máa rán wọn padà sílé wípé wọ́n bí yín, wọn ò bí yín re. Tá bá bí yín re sì ni wọn ò tọ́ yín re. Tá bá sì tọ́ yín re, ẹ̀ ò gbẹ́ ẹ̀kọ́. Lòun fi máa sọ fún wọn pé ká padà lọ rí bá ìyá àti bàbá wọn, kọ́kọ́ wọn lọ́gbọ́n. Ṣùgbọ́n tí wọ́n bá ṣọ́ra, wọ́n padà jẹ ìyà ìwà tán bá wù. Ó ní tó máa sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá ti attack òun lórí Twitter nìyẹn. Kí ni nǹkan tí mo fẹ́ fà jáde ni pé mọ́ bèèbù, mójú kúrò, mọ́kàn kúrò. Ọgbẹ́ inú ni nígbà míì tí wọ́n bá jókòó pé wọ́n sọ nǹkan báyìí nípa rẹ̀, o sọ̀rọ̀ bá, tó bá wá sọ̀rọ̀ bá, yóò àmọ́ flow, yóò àmọ́ flow, yóò àmọ́ flow. Ó ti start nísìnyí. Mo sọ kíní kan, in as long as tó o bá ti lè infringe ìlú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ọ̀rọ̀ ara ẹnu rẹ̀, tó infringe àpèrè Ṣọ̀ún pẹ̀lú ọ̀rọ̀ ẹnu rẹ̀, tó infringe personalities àwọn èèyàn wa tó wà lÓgbómọ̀ṣọ́, tó jẹ́ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ gangan, àtẹni tó ní àtẹni tí ò ní, Ọlọ́run Ọba yóò ṣe for everybody. Tó o bá ti lè infringe wa, you are free. You are a very wonderful friend. You are a wonderful friend. We will be friends forever. But tó bá gbé nǹkan tó fẹ́ fi tarnish image Ògbómọ̀ṣọ́ wa, àbí mélòó mélòó mo fẹ́ máa fún yín lésì nínú àwọn tó ń bú mi? No, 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 I don't have your time. Pé gẹ́gẹ́ bí nǹkan tí Frank Edoho wí ni, wọn ò bí yín re, tàbí kán bí yín re, kán mọ́ kọ́ yín re, tàbí kán kọ́ yín re, kẹ́ mọ́ gbẹ́kọ̀ òde kíní ṣiṣe yìí máa padà lé ọmọ sí ilé tí ó padà wá jẹ ìyà. Mo mí ilẹ̀ kéékèèké onírànú tẹ́ ń bí ewu káàkiri, tẹ́ ń níṣẹ́ méjì, àfi kẹ́ mọ́ bú àpèrè, kẹ́ mọ́ bú Ògbómọ̀ṣọ́, kẹ́ mọ́ bú gbogbo àwọn tó bá dòde òtó dọ̀rọ̀. Ah, pásítọ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba Nasir Israel, mo appreciate courage yín as a man, torí wọ́n ní ajẹ̀bi mọ́mọ́ ogun ní kó jàlú. And ibi tẹ́ ẹ wà, ibi tó wide ni, torí I know very well that Christ Apostolic Church is not a small organization. So pẹ̀lú tó lè ṣẹlẹ̀, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wí pé wọ́n yọ àwọn ọ̀rọ̀ wọn ò mú wá láti bẹ̀rẹ̀, wọn ò ṣe kíní láti pé kó ṣe nǹkan tó wà ń bẹ̀ ni. I want to accept it that way. Mo fẹ́ believe torí pé àwa náà ń face irú nǹkan báyẹn. Tó tá bá ti wá rí, we will just laugh it up. Á mójú kúrò níbẹ̀ ni. Tí tó ṣẹlẹ̀, torí pé a ò padà sẹ́yìn mọ́. A ò padà sẹ́yìn mọ́. We should allow the sleeping dog, let it lie. Ká má wọlé pàǹfà kankan lórí rẹ̀. Àwọn nǹkan tí wọ́n bá sọ tó dùn yín lọ́pẹ́, anytime tẹ́ bá ti lè rántí tó lè bà yín nínú jẹ́, I'm very sorry about it. I'm so, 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 so sorry about it. I'm so sorry about it. I did not regret what I did, torí nǹkan kan ló bí nǹkan tó bí nǹkan wá. But you have regretted what you have done and you have tendered your apology, and for this I have to apologize to you, because the infringement tí ó ṣe fẹ́yìn náà nípa àwọn nǹkan míì tẹ́ máa rántí nínú àwọn ọ̀rọ̀ tó ń ti sọ síwájú. I believe you are forgiven. Lọ́dọ̀ kábíyèsí, you don't have any much any time. You don't have that time. And for me, I swear with Almighty Allah, wallahi, you are forgiven. Gbogbo nǹkan tẹ́ sọ, you are seriously forgiven. Ó tán nínú ọkàn títí mi náà. Àwọn ètò wọn bá sọ tó jẹ́ bànújẹ́ ọkàn fún yín, tó pé tẹ́ bá rántí tí wọ́n mọ̀ bá yín nínú jẹ́ níta, tẹ́ bá ti rántí rẹ̀ tí ó jẹ́ bànújẹ́ fún yín, I seek for forgiveness. Irú ẹ̀, Ọlọ́run ọba kò ní jẹ́ kó wáyé mọ́. Gbogbo àwọn onísùnmọ̀ mi tó máa gbé ọ̀rọ̀ kálẹ̀ káàkiri, We just have to be very careful. We just have to be very, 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 very careful. Kí Ọlọ́run bá kó má fi ọ̀rọ̀ lọ́rọ̀, kó má fi kọ́ wa ní ẹsẹ̀. Ṣe rí, tí èèyàn bá kọ ẹsẹ̀, tí àtàǹpàkò bá yọ, olóògùn. Ṣùgbọ́n èyí tó burú jù iná àfẹnukọ, torí pé ẹ̀mí ọ̀rọ̀ ó gùn ju ẹ̀mí ẹni tó sọ lọ. Repeatedly láàmú rántí pé lágbájá sọ nǹkan báyìí, èsì tó bá padà ní. Lágbájá sọ nǹkan báyìí, èsì tó bá padà ní. I thank God that you set a very wonderful record on your own. Mo sọ̀rọ̀ báyìí nínú ìfẹ́nu mi ò mọ bó ti ṣe rí. I know you are a man of wisdom. Ntọ́ka fẹ́ lóyìn ló lóyìn gbogbo time. You are a man of wisdom pé tẹ́ ẹ bá ṣe kí n tó dá sọ̀rọ̀ yìí, jẹ́ kí n béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí ni ń go on. Tẹ́ ẹ bá ṣe béèrè bẹ́ẹ̀ ni, you will have trend with caution. Ẹ bá wà very, very careful lórí nǹkan tẹ́ fẹ́ ṣe lórí ẹ̀. But torí pé ẹ ò ṣèwádìí ni náà ló jẹ́ kó rí bó ti ṣe rí yìí. Ó tún dàbí ẹni pé àti èmi àtẹ̀yìn àtún kẹ́kọ̀ọ́ kan nìyẹn pé àṣé kìí ṣe gbogbo nǹkan náà láàjálù láìpẹ́ kan fi sọ̀rọ̀. You can just imagine. Ẹyọ gbọ́ lẹ́sọ̀ tẹ́ sọ, àwa náà gbọ́ làṣọ nǹkan tá a sọ, àwa rí tiyín ló jẹ́ ká react, àtúgbọ́ nǹkan mi ló jẹ́ ká react. Tó bá ti ṣẹlẹ̀ tán, àwọn tẹ́ ẹ̀ lérò wọ́n mọ̀ fún yín ní different type of informations. So tẹ́ ẹ bá dẹ̀ sọ̀rọ̀, yóò mọ̀ mislead èèyàn. You are forgiven, and to me, I'm very, very sorry for anything I might have said. Tó yẹ pé anytime tẹ́ bá ti rántí rẹ̀, tí ó máa fún yín, tí ó máa fọkàn ẹ̀mí yín. So for this, I'm sorry, I'm sorry, and I'm sorry. Ọlọ́run bá kò ní ṣe ẹnì kankan wá darí. I thank everybody for being there for us. Thank you very much.